Mo kí ẹ̀yin olólùfẹ́ mi o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Ọmọlúàbí One, Yèyé Dára Global ni mò ń jẹ́. Fídíò yìí, torí èdè Haúsá ni wọ́n fi sọ. Ohun tí wọ́n ń sọ ń bẹ̀ ni wípé wọ́n ò mọ̀ wípé owó ni wọ́n ń gbé káàkiri láti bí oṣù bíi mélòó kan tí wọ́n ti gbé iṣẹ́ yẹn lé wọn lọ́wọ́ pé kán máa transport ẹ̀ káàkiri, kán máa gbé kiri. Ẹ rí gbogbo tírélà yẹn bóyá egun yẹn, owó ló wà ń bẹ̀. Wọ́n ní kìkìdá owó ni wọ́n kó síbẹ̀. Àwọn owó tó ti bàjẹ́, tó ti pẹ́pẹ́pẹ́pẹ́, tó ti bàjẹ́, tó ti bu, tó ti ń já, tó ti bàjẹ́ pátápátá, ó ní òun ni wọ́n kó síbẹ̀ yí pé láti bí oṣù mélòó kan tóun ti ń bá wọn ṣiṣẹ́, àwọn tó gbéṣẹ́ yẹn fún wọn, wọn láwọn ò tiẹ̀ mọ nǹkan tó wà nínú àwọn carton yẹn, wọn ò mọ̀ wípé owó ló wà ń bẹ̀ rárá, wípé ọpẹ́lọpẹ́ checking point tí wọ́n ti dá wọn dúró ni wọ́n ṣẹ̀ discover pé àṣowó tí ẹ ní òun lẹ fi lẹ́rí tí wọ́n mú dání tí wọ́n fi hàn yín yẹn, owó tó ti bàjẹ́. Ah! Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, èdè dìde lójú oorun yín, kéye sátẹ̀lé àwọn bad egg wọ̀nyí kiri. Ẹ wo nǹkan tí wọ́n fi ń ṣe yín. Láti bí oṣù mélòó kan ni àwọn ọkùnrin méjì yìí tí wọ́n ti ń sọ, Haúsá ni wọ́n, North náà ń gbé. Kódà wọ́n sọ débi wípé North gan-an ó ti gbóná mọ́ wọn lára, wọ́n wábi tán máa sá lọ, wọ́n fẹ́ sá kúrò ní North. Wọ́n nígbà tó ti ń transport àwọn ẹrù yìí káàkiri ní Nàìjíríà ń bẹ̀, àwọn ò mọ̀ yìí pé owó ni. Tí ò bá jẹ́ pé checking point tó ti dá wọn dúró, gbogbo tírélà yẹn bẹ́ ṣe rí gbogbo ẹ̀ tán da tarpaulin bò mọ́lẹ̀ yẹn, owó ni. Àwọn owó yẹn ṣe bẹ́ẹ̀ ti rí, owó yẹn ti bàjẹ́. Àwọn owó tán ti keep keep tí wọ́n lò, ó ti bàjẹ́. Kò ń ṣe àkọ́kọ́ leléyìí o, ó pọ̀ lóríṣiríṣi tí wọ́n ń transport káàkiri, ó ti bàjẹ́. Wọ́n ní denomination tó kéré jù ń bẹ̀ ní 200. Ìyẹn wá jẹ́ sí wípé 200 notes, 500 notes and 1,000. Gbogbo nǹkan tẹ́ rí tán kọwọ́ bọ̀ yẹn, owó ni wọ́n ló ti bàjẹ́. Ibẹ̀ ni ìyà ti fẹ́ pa àwọn ọmọ Nàìjíríà tí wọn ò róúnjẹ jẹ, tí frustration mú wọn, tí wọ́n ń kó sódò. Àwọn youth wa bẹ́ẹ̀, inú lagoon náà dẹ̀ ń bẹ́ sí. Wọ́n ti wà frustrated, drug everybody mú kiri. Still the same set of people tí wọ́n ń ṣe gbogbo nǹkan tẹ̀yìn wò yìí, òun ni gbogbo yín pàtẹ́wọ́ fún. Ẹ dẹ̀ fẹ́ kí wọ́n change, wọ́n lè change. Ẹ̀ ń jẹ́ kó yé wọn wípé ìyà tó fi ń jẹ yín ó ń dùn mọ́ yín. Ẹ love ìyà ní message tẹ́ ń pass sí wọn. Ẹ dẹ̀yìn lẹ́yìn wọn, ẹ fà wọn people ilé ẹ̀yin náà. Ẹ wo gbogbo owó yẹn, ẹ mọ iye owó tó máa wà ń bì báyìí.